Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó yẹ kí n ṣe part two masturbation torí àwọn èèyàn tí wọ́n béèrè àwọn questions kan lọ́wọ́ mi níbẹ̀. Ó ṣeé ṣe kó yẹ pé ọ̀la ni màá ṣe lórí TikTok àbí ọjọ́ Sunday. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, tẹ́ bá rí àkọlé tí mo fi síbẹ̀, mo ní ta ni Ọlọ́run yín gan? At the end of this show ni màá sọ nǹkan tó prompt topic yẹn, màá wá sọ nǹkan tó fà tí mo fi sọ ta ni Ọlọ́run yín. Tí bá ní ta ni Ọlọ́run yín, mo mean pé ta ni Ọlọ́run yín ní Nàìjíríà, ọ̀ ta ni Ọlọ́run ẹ̀yin ará Nàìjíríà níbi gbogbo kíbi tẹ́ ẹ bá wà, pàápàá ẹ̀yin Yorùbá, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, ta ni Ọlọ́run yín? Látara àtàrí masturbation tí mo ṣe, mo ní ẹ má gbé ọ̀rọ̀ religion wá sí orí platform mi. Ọ̀pọ̀lọpọ̀ yín mo rí àwọn nǹkan tẹ́ kọ, àmọ́ mo fẹ́ béèrè pé ta ni Ọlọ́run yín? Ẹ̀yin ará Nàìjà, pàápàá ẹ̀yin Yorùbá, mi mọ̀ bóyá àwọn Haúsá Ìgbò náà máa ń ṣe ẹ̀yin Yorùbá, ẹ̀yin lè máa ń claim pé ní Ọlọ́run jù, ẹ̀yin dẹ̀ ní ìyà ń jẹ jù. Tó bá sọ wípé kí wọ́n yin Ọlọ́run, pé kí wọ́n koríkì Ọlọ́run, àwọn akọrin yín wọ́n lè kí Ọlọ́run gan tó yẹ pé níbi tí Ọlọ́run bá wà, tó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ ènìyàn ni, ó yẹ kó dìde níbi tó wà, kó dẹ̀ bọ́ sílẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní máa náwó. Àwọn akọrin yín, ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n ń kì gan, ìjẹ́ ó gbé nínú wọn. Tó bá ní wàhálà, ẹ̀yin lẹ ní wàhálà ayé jù. Tó bá ní kéèyàn má nírọ̀rùn, ẹ̀yin tẹ́ ẹ claim pé ní Ọlọ́run yìí ní Nàìjíríà, ẹ̀yin Yorùbá yìí, ẹ̀yin lẹ ní ẹ̀yin ní àìnírọ̀rùn ayé, ọ̀dọ̀ yín ló wà jù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi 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 láyé, kéèyàn kí ọmọ kú mọ́yàn, kéèyàn rí dààmú, kó rí wàhálà, kó má rí jẹ, kó má rí mu. Ẹ káàárọ̀ mọ́mì, mọ́mì Adébímpé, ẹ káàárọ̀ mà. Ẹ̀yin lẹ ní jù, ọ̀dọ̀ yín ló ṣẹlẹ̀ sí jù. Ẹ̀yin lọ́lọ́run ò gbọ́ ti yín jù níbi gbogbo tẹ́ ẹ bá wà. Èyí tó bá wà ní diaspora nínú yín, ó lè wà ní diaspora yẹn kó wà bẹ́ẹ̀ for years kó má níwèé. Ẹ wá kóra yín jọ ní diaspora, àwọn tẹ́ ẹ bá nílùú tán nílùú, wọ́n na wà ní ìsìn wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Nàìjà, ẹ̀yin nìsín yín máa ẹ lè ṣe àjọ̀dún mẹ́ta, ẹ ṣe 10 years, ẹ ṣe àjọ̀dún, ẹ ṣe ìkórè láàárín ọdún kan, nítorí wípé àníyàn tẹ́ fi ń ṣe ìkórè yẹn, ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ máa taṣọ, ẹ máa gbowó, ẹ máa gbowó gbá. Ìjẹ́ àníyàn pé ń ṣe Ọlọ́run lẹ fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ní diaspora, tẹ́ bá rí, tẹ́ bá kó church jọ, half of the church tó wà nùbẹ̀, half of àwọn tó wà níbẹ̀ wọn ò níwèé. Ẹ bẹ ṣe ń ṣòróró, bẹ́ẹ̀ lẹ máa máa ṣomi, bẹ́ẹ̀ lẹ máa máa lọ sórí òkè, lẹ máa máa gbàwẹ̀. Ọlọ́run ò dẹ̀ gbọ́ tiyín. Nínú church yìí nìkan, béèyàn 10 ò bá níwèé láàárín ọdún kan, ẹ lè má láàárín ọdún 3 ẹ lè má rẹ̀ yọ kan tó máa ríwèé gbà, tó dẹ̀ pé gbogbo nǹkan tó yẹ kó ṣe ló ṣe, kò ní ríwèé gbà. Ẹ máa fún wọn lóróró, ẹ máa fún wọn ní omi, ẹ máa fún wọn ní kíní pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò gbọ́ tiyín. Ẹ máa ṣègbélé, ọmọ yín á máa kú, Ọlọ́run ò gbọ́ tiyín. Bẹ́ẹ̀ náà lẹ máa máa ṣèsìn, ìsìn yín lè last 3 hours, ṣùgbọ́n Ọlọ́run ò gbọ́ tiyín. Inú nínú bẹ ṣe ń ṣègbélé, ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ẹ ti ṣègbélé yẹn, wọ́n sì máa bọ́ta tó máa ràrìn fẹsẹ̀ sí. Àwọn ló máa rìn sọ́wọ́ immigration, àwọn ló máa rìn sínú ibi tẹ́ pé kò ní kó àkóbá àdábá, àwọn ló máa rìn sọ́wọ́ ọlọ́pàá, tọ́lọ́pàá máa kó wọn in diaspora. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé náà, ẹ rí jájẹ, bẹ ṣe ń gbàdúrà ìtura, bẹ́ẹ̀ lẹ́ ń rí, bẹ́ẹ̀ lẹ́ ń rí, lẹ́ ń rí nira sí. Ọwọ́ yín ò tẹnu, àṣírí yín ò bò. Bá a bá wí tán, ẹ wá máa fi Jóòbù console ara yín. Ẹni Ọlọ́run dán Jóòbù wẹ́ ló ń da yín wò. Ọlọ́run tó dán Jóòbù wò, a gbọ́ nínú ìtàn Jóòbù pé Jóòbù pọmọlọ́mọ lẹ́kún. A gbọ́ nínú ìtàn Jóòbù pé Jóòbù ó tọ́ ẹni tí ò tọ́. A gbọ́ nínú ìtàn Jóòbù wípé ó gbé ẹ̀bi fún aláre. A gbọ́ nínú ìtàn Jóòbù pé ó gbáre fẹ́lẹ́bi. A gbọ́ nínú ìtàn Jóòbù pé ó ṣenú níbí ni. A gbọ́ nínú ìtàn Jóòbù, ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí ẹ̀ lọ́lọ́run ṣe wò ó ṣe láàánú padà tó tí ò jẹ́ kógun èṣù borí ẹ̀. Ogun ayé ló borí yín jù lẹ́yìn tẹ́ ẹ claim pé ń sin Ọlọ́run. Àwọn tí wọn ò sin Ọlọ́run láàárín yín, church mélòó ni Cubana ń lọ? Church mélòó ni kinní kan priest ń lọ? Church mélòó làwọn tó lówó gbogbo wọn ń lọ? Àwọn tí wọn ò claim pa wọn ní Ọlọ́run, tí wọn ò claim pa wọn lọ sí church, àwọn ló ń rí rọrùn, ló ń rí dùnú. Èyí tó ń kọrin fún yín, ẹ mọ̀ pé orin ayé náà ọ̀pọ̀lọpọ̀ wọn ń kọ nǹkan tó máa jẹ ni, àwọn náà rí rọrùn. Èyí tó ń kọrin fún, àṣírí yín ò bò. Àwọn tó ní church Tó gádà yín, ẹ mọ̀, nítorí pé wọ́n ẹ àti fún yín nínira, Ọlọ́run fi wọ́n ṣe pàṣọ́nà yín ni. So àṣírí tí wọ́n ń bò, ọmọ wọn lọ sí school gidi. Ẹ̀yin tẹ́ jára church, àṣírí yín ò bo, ẹ̀ pààrọ̀ aṣọ. Ọmọ yín ò rí, kò tiẹ̀ rí public school gan, kó lọ dórí kámbèlè tẹ private school. Gba àwọn tó jẹ́ olórí yín, wọ́n ń gbé nǹkan rẹ̀ ṣe nítorí pé lára pé kí Ọlọ́run kọ̀ fi wọ́n ṣe pàṣọ́nà yín náà ló fi pàṣọ́nà yín. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ máa claim pé yín lẹ mọ Ọlọ́run jù, ṣùgbọ́n inú yín ò dùn, ẹ̀ nífọ̀kànbalẹ̀. Gbogbo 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 àdánwò ayé, ọ̀dọ̀ yín ló wà. Àwọn àìsàn tí ò gbóògùn, tí owó ẹ̀ ṣe ńláńlá, òun lọ́lọ́run máa bí kẹ́ ní kidney problem, bí kẹ́ ní diabetes, kẹ́ ní high blood pressure, àwọn àìtàn tó máa fi ja ìgbàná fún yín, tó jẹ́ pé àwọn tí Ọlọ́run dẹ̀ fi ṣe pàṣọ tó jẹ́ olórí yín nínú ìjọ, wọn ò láìsàn bọ̀. Ọlọ́run ṣáà ń fi gbogbo ọ̀nà ó fi ń ní yín lára. Gbogbo ọ̀nà lọ́lọ́run fi ń ní yín lára. Ẹ̀yin dẹ̀ lẹ claim pé mọ Ọlọ́run jù. Ẹ lè dá búrẹ́dì ṣe kó má ṣe ṣiṣi nínú ẹ̀. Tẹranko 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 tọ́lọ́run dá mọ́ yín ló fi ní yín lára. Bẹ́ẹ̀ bá dúró, tẹ́ ẹ wọṣọ, bẹ́ẹ̀ jókòó sábẹ́ igi, bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹyẹ máa máa yàgbẹ́ sí yín lórí ni. Bẹ́ẹ̀ bá tọ́jú sátífíkẹ́ẹ̀tì yín dáadáa, eku máa jẹ́ ajẹ ìwọ̀nba owó tẹ́ ẹ ní nínú ilé. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, ológbò tó bá ké lẹ́nu ọ̀nà yín, ìbànújẹ́ àti àdánwò àwọnú ayé yín. Ta ni Ọlọ́run yín gan? Ta ni Ọlọ́run yín? Ṣe ṣúọ̀ pé ẹ̀ ń sìn bó ṣe yẹ kẹ́ sìn? Má nǹkan méjì ni ìsídà kó jẹ́ wípé Ọlọ́run ò gbọ́ ti yín àbí ẹ̀yin ò gbọ́ tọlọ́run. Tí Ọlọ́run ò bá gbọ́ ti yín, that means pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ pè lẹ́sìn, rubbish ni, Ọlọ́run ò gbà lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá gbọ́ tọlọ́run, that means pé ẹ máa pa ẹ lè kúrò nínú ìṣòro, kẹ́ lọ yíwà padà. Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ rí tura. Gbogbo bí tẹ́ ẹ wà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Naija, pàápàá Yorùbá, gbogbo bí tẹ́ ẹ wà ní gbogbo àgbáyé, gbogbo bẹ̀rẹ̀ tí ń rí ṣòro, lẹ tí ń rí dààmú, torí ẹ̀ ń gbẹ̀bí fáláre, ẹ̀ ń gbáre fẹ́lẹ́bi. Ẹ̀yin lẹ máa fìrù fọ́nà, ẹ̀yin lẹ máa gúnyàn lábẹ́rẹ́ tẹ́ máa ní kó máa wò. Ẹ wá lọ sí church, ẹ lẹ lọ gbàdúrà, ọmọ ò ṣe ní kú mọ́ yín. Nígbà tẹ́ bá ní ẹ tí ò yẹ kẹ́ ẹ ní lára, tẹ ọmọ kú mọ́ yín. Ẹ̀yin lẹ máa sọ wí, ẹ̀yin lẹ máa gbẹ̀bí fáláre, ẹ̀yin lẹ máa gbáre fẹ́lẹ́bi. Ẹ̀yin ni wọn ò níṣẹ́ tẹ́ máa fìrù fọ́nà, tẹ́ máa ní kó má sọ̀rọ̀. Ẹ̀yin lẹni ẹlẹ́ni máa jókòó tá máa ṣe ṣó ẹ̀ tí kì í ṣe ẹ̀yin lẹ bí, tẹ́ kì í ṣe yẹ, kì í ṣe bàbá ẹ̀, ẹ wá máa wàásù ìjọba ọ̀run fún. Ẹ̀yin tẹ́ tó dẹ̀ ń wàásù ìjọba ọ̀run, kò sí àríkọ́ṣe kankan téèyàn lè rí lára yín tó ní òun máa mi ò lè gba Ọlọ́run tí ọ̀pọ̀lọpọ̀ yín gbà, torí ìyárùn lára yín. Ọlọ́run ìyàlẹ̀ ń sìn. Ọlọ́run tó dójú ti ní òun lọ̀pọ̀lọpọ̀ yín sìn. Torí Ọlọ́run tèmi mọ̀, èèyàn láti rí mi kó rí àwọ̀ Ọlọ́run lára mi kó lè sìn pé, ah, báwo ẹ ṣe tutù báyìí, mo láìkọ́ Ọlọ́run tó sìn. Bọ́ àwọ̀ tí yín máa ń ṣá ni tí Ọlọ́run tó dójú ti ni lẹ́ ń sìn. Àwọn tẹ́ ẹ kó sí church tẹ́ ẹ ń tẹ̀lé, Ọlọ́run padà fi wọ́n ṣe pàṣọ fún yín ni. Mo challenge Ọlọ́run yín, tó bá jẹ́ pé nítòótọ́ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run lẹ́ ń sìn, ó yẹ kí ìyà ara yín kúrò. Ẹ má fọ̀rọ̀ ara yín wé Job, torí gbogbo àwọn ìwà tá a wá nínú Ọlọ́run tí àárí bí tí Job ti ṣe àtakò ọmọ ọlọ́mọ, àárí bí tí Job ti gbẹ́bí fáláre, àárí bí tí Job ti ní kéèyàn fò kó nìṣó, àárí bí tí Job ti nìyàn lára, nítorí ọmọ ò lè ṣe kó má kú mọ́ yín, nítorí pé ẹ gbọ́ tọlọ́run, Ọlọ́run ò ní gbọ́ tiyín. Ẹ lè rí rọrùn nínú ìnira lẹ ti máa máa jẹ, nítorí ẹ gbọ́ tọlọ́run, Ọlọ́run ò lè gbọ́ tiyín. Ẹ lè rí dùnnú nítorí pé ẹ gbọ́ tọlọ́run, Ọlọ́run ò lè gbọ́ tiyín. Ẹ lọ evaluate ara yín, ẹ lọ rí evaluate ara yín pé ṣé Ọlọ́run lẹ ń sìn ní gbogbo bí. Mo sọ fún yín pé ìtẹ́ wà ní diaspora nu yín, ìmíì ti wà ń bí ní ọdún 10, kò ríwèé, kò mọ àwọn family ẹ ti scatter. Pàpà tí ò níwèé gan, ńgbà ọ̀pọ̀lọpọ̀ wọn ńgbà tó bá máa padà níwèé, àìsàn nínú kéèyàn, àìsàn ló máa ń fún wọn padà fún wọn níwèé. Ńgbà tó bá ti ṣàìsàn tó ti useless, ìjọba kọ̀ wò pé jẹ́ kí n fún wọn, á fi àìsàn tí wọn ò fi ní gbádùn gbésí ayé wọn àtìwé tó gbà á padà fún wọn. Ẹ rò pé stupid, ẹ rò pé Ọlọ́run stupid? Àìsàn ló fi máa fún wọn níwèé. Àìsàn á dẹ̀ ti wà ní diaspora, kò gbé nǹkan ayé, kò gbé nǹkan rẹ̀ ṣe láyé. Ẹgbẹ́ tó jóyìnbó, ẹgbẹ́ tí ò sí Ọlọ́run tó ń sìn, tó jẹ́ pé ọkàn ẹ̀ mọ́, á gbé nǹkan rẹ̀ ṣe, òun ò rí nǹkan kan rere kankan gbé ṣe.
Ìmí láti dé wà láti máa ní ìlànà Ọlọ́run ò ṣú, ìlànà Ọlọ́run ò dẹ̀ ń rí pé ìlànà Ọlọ́run ṣú báyìí. Ó béèrè pé ta ni Ọlọ́run tí mò ń sìn? Ò ń pin Ọlọ́run, orúkọ Ọlọ́run yẹn ò dẹ̀ jẹ́ fún ẹ. Ẹ dẹ̀ wò pé ṣé mò ń pè ní right way àbí mi ò pè ní right way? Ta ni Ọlọ́run gan tiyín? Ta lọ Ọlọ́run tẹ̀ ń sìn? Mo bá yín challenge Ọlọ́run yín. Tó bá jẹ́ pé nítòótọ́ Ọlọ́run lẹ́ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ yín tí ìyà wà lára yín, ó yẹ kí ìyà gbọ̀n dànù lára yín. Tó bá jẹ́ pé nítòótọ́ Ọlọ́run tí kì í di etí ni Ọlọ́run yín, ó yẹ kí ọ̀nà ti là fún yín. Ẹ má fira yín wé Job o. Ó lè fira ẹ wé Job tí ó bá jẹ́ wípé gbogbo qualities Job ló ní. Má fira ẹ wé Anna. Ó lè fira ẹ wé Anna tó o bá nínú inú ni bí ni sí ọmọ ìyálé àbọ́mọ ìyàwó torí pé ò tí ì bímọ. Má fi rẹ wé Elizabeth. Ó lè fi rẹ wé Elizabeth tó o bá ní qualities Elizabeth. Tó o bá ní qualities, ó máa yàgàn kú ni. Tó o bá ní qualities Elizabeth àbí Anna, ó máa yàgàn kú ni. Tó o bá ní quality Sarah, ó máa yàgàn kú ni. Wàá máa gba àdúrà báyìí, ilẹ̀kùn ọ̀run ò ní ṣí. Kí gbogbo ayé àti ọ̀run kó kójọ báyìí, kí wọ́n máa gbàdúrà fún ẹ wípé kí ọ̀nà ẹ kó là, ọ̀nà ẹ máa dípa ni. Nítorí pé èèyàn ò kí ń gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́. Ẹ lọ yẹṣẹ́ ara yín wò, Ọlọ́run ti kúrò láàárín yín. Ẹ lọ yẹṣẹ́ ara yín wò, ẹ tiẹ̀ mórúkọ Ọlọ́run kúrò lẹ́nu yín, torí pé Ọlọ́run yín ń dojú tì yín. Ọlọ́run yín ń dojú tì yín, kò gbọ́ ti yín mọ́, kò gbọ́ ti yín mọ́. Àwọn tẹ́ fi sọ pé Ọlọ́run tó ṣílẹ̀kùn àánú fún kò lè ṣílẹ̀kùn àánú fún yín, nítorí pé ní yàrá òkè tí ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ kò sí inú níbí ni. Ṣọ́ọ̀ṣì mélòó ní alàgbà ò ti dó ìyàwó ará àjọ ẹ̀? Ṣé ẹ gbọ́ pé ó ṣẹlẹ̀ ní yàrá òkè níjọ́ tí Pentecost ṣẹlẹ̀? Ṣọ́ọ̀ṣì mélòó lálàgbà ò ti mú àmúlùmálà? Ẹ̀yin alàgbà ṣọ́ọ̀ṣì mélòó nínú yín tí kì í ṣe pé ọ̀nà ọ̀fun lẹ̀ ń wá? Ṣé lóòótọ́ tẹ́ ẹ bá sin Ọlọ́run níyín tòótọ́, ẹ ṣe àjọ̀dún láti àárọ̀ dalẹ́. Bẹ́ ṣe ń gbowó òkọ́lé lẹ máa gbowó ọpẹ́. Bẹ́ ṣe ń gbowó ọpẹ́, ẹ gbowó ọmọdé, ẹ gbowó àgbà. Àárí pó ṣẹlẹ̀ ní sínágọ́gù nígbà Jésù. Yes, àárí pó ṣẹlẹ̀. Èèyàn á máa rí nígbà yẹn, àwọn kan Ọlọ́run tún pèsè, Jésù pèsè fún wọn láti jẹun ni. Mélòó ọmọ ọjọ́ yín tí ò rí lé tẹ́ fún nílé sùn? Ọmọ tí ẹni tí ò ní ṣẹ́, tí ọwọ́ ò tí tẹnu, ẹ gbowó ilé, ẹ gbowó òkọlé, ẹ gbowó ọmọdé, ẹ gbowó owó gbá, ẹ gbàdá mẹ́wàá, ẹ gbàdá mẹ́sàn-án, ẹ gba gbogbo ẹ. Ẹ wá ní pé Ọlọ́run ò sí láàárín yín. Ìsídà pé ẹ gbọ́ tọlọ́run àbí Ọlọ́run ò gbọ́ tiyín. Tó o bá nínira, o ò gbọ́ tọlọ́run àbí Ọlọ́run ò gbọ́ tiẹ̀. Tó o bá ń kọ̀kùn tí ọmọ sì ń kú mọ́ ẹ lórí, o ò gbọ́ tọlọ́run àbí Ọlọ́run ò gbọ́ tiẹ̀. A máa gbọ́ Ọlọ́run á fi kíní kan dán ẹ wò. Ó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan lọ́lọ́run máa ń fi nǹkan burúkú dán wò. Ó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan gbogbo ìgbà tẹ́ bá ti ń gba àdúrà kẹrí rọrùn, ìnira ló máa ń triple fún yín. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé pé ibi tẹ́ bá ti fẹ́ kẹrí rọrùn, ìnira máa ń triple fún yín ni, ẹkún máa ń rọ́pò ayọ̀ fún yín? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin gan tẹ́ wà nílé ọkọ, èyí tó sá lọ sílé ọkọ nínú yín tó jẹ́ wípé bóyá bàbá ẹ̀ abuse ẹ̀, uncle ẹ̀ tó fi sọ́dọ̀ ẹ̀ ó wà abuse ẹ̀, ló fi wà force láti kó lọ sílé ọkùnrin tó ń date. Kò sífẹ̀ẹ́, ṣùgbọ́n ó fi ilé ọkùnrin yẹn, ó fi ṣe escape route ni. Ó fi ilé ọkọ tó lọ, ó fi ṣe escape route torí pé bàbá ẹ̀ ń bá sùn, torí pé uncle ẹ̀ ń bá sùn, torí pé kò síbi tó máa gbé, ó fi ilé ọkọ yẹn ṣe escape route. Ẹ fi òtítọ́ ọnú, ẹ fi lọ fọ́kọ, ẹ wá délé ọkọ, ẹ wá lẹ̀ ń wọmọ, ẹ lè rọmọ, àpò onú yín máa dí pa ni. Ẹni tó bá wo ojú Ọlọ́run fún àánú kò kí ń fìrú fọná. Ẹni tó bá ń wojú Ọlọ́run fún oore kò kí ń fìrú fọná. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ṣe yẹ wùwà ìkà tán. Ẹ wá máa ní mo gbà ládùúrà, Ọlọ́run tó ṣílẹ̀kùn. Ọlọ́run ò lè ṣí ilẹ̀kùn yẹn, máa dí pa ni. Pa ẹsẹ̀ rẹ mọ́ nígbà tí wọ́n bá ń lọ sílé Olúwa. Kó o tó ṣe àdúrà fúnyàn àbí kó o tó kúrò, kó o tó kúlẹ̀ gba àdúrà, yẹ ọkàn ẹ wò wípé ìjẹ́ o rìn déédéé. Fúnra rẹ assess àdúrà ẹ, fúnra rẹ gbé gègé kó rí evaluate ara ẹ pé ìjọ dúró nídúró tí àdúrà ẹ máa fi gbà kó tó gba àdúrà yẹn.
Ìwọ tó ń gbàdúrà fún yàn, Ọlọ́run ò ní jẹ́ kó o fi orí ẹ lu ẹrù tí ò ń ṣe tiẹ̀, nítorí ẹni tó o bá gbàdúrà fún, tí ọ̀nà ẹ̀ ò bá mọ́, tí pàṣán yẹn bá dé, ẹjọ́ máa jẹ ìyà yẹn ni. Ẹ̀yin lẹ máa rí ẹni tó ń ṣiṣẹ́ okó àtòbò tí ò yẹ kó ṣe é. Wàrà sèmi dẹ̀kẹ̀rẹ́, ẹ lọ bèrè nílùú yìí, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Ó mà fi rọ̀ mí lọ́rùn o. Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Mo dẹ̀ tún gbà ládùúrà pé bí n bá ṣe fẹ́ kó rí fún ọmọ lọ́mọ, bí n bá ṣe ṣe fún ọmọ lọ́mọ, èròǹgbà mi fún ọmọ lọ́mọ, ìrìnsí mi fún ọmọ lọ́mọ, gbogbo bíkíbi tí àwọn ọmọ mi bá rìn sí ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí wọ́n jẹ́ ń bẹ̀. Bó bá jẹ́ rere ni mo ṣe káwọn ọmọ mi jẹ́, bó bá jẹ́ ibi ni mo ṣe káwọn ọmọ mi jẹ́, bí n bá ṣe mọ̀nàfìkì fún ọmọ lọ́mọ káwọn ọmọ mi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ẹ lè rí gbà torí pé ìpìlẹ̀ yín, ṣebí ọ̀rọ̀ yín sọ pé bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí lolódodo yóò ṣe. Ẹ kì í ṣe olódodo, ìpìlẹ̀ yín náà dẹ̀ ti bàjẹ́. Èyí tó kó yín jọ gẹ́gẹ́ bí alàgbà, wọn ò fi àti sin Ọlọ́run, intention wọn ni pé wọ́n fẹ́ kó owó jọ. So ìpìlẹ̀ yín ti bàjẹ́, ẹ lè ra àdúrà yín ò lè gbà nínú church bẹ́ẹ̀. Èyí tó ń kọrin, wọn ò kọrin ẹ̀mí mọ́. Orin ẹ̀mí tó ń kọ, olè náà ń wá bó ṣe máa gba Amẹ́ríkà lọ, bó ṣe máa gba visa Amẹ́ríkà, Canada. Wọn ò kọrin ìjèrè ọkàn, wọn ò kọrin ìjèrè ọkàn. Àdúrà yín ò lè gbà, orin yẹn ò lè mí ìmísí, kò lè mí ìmísí ìrọ̀rùn sínú ayé yín, nítorí pé ẹni tó spare head orin yẹn gan, òun kò ní ìmísí ìrọ̀rùn, ìmísí ayé ló fi ń kọrin. So àdúrà yín ò lè gbà. Ẹ máa máa gbọ́ orin yẹn fọ ijó ni, kò lè ṣe ìwòsàn nínú ilé ayé yín, kò lè wò yín sàn, kò lè tọ́ ìṣòro yín. Kàkà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti ń kọrin yẹn, ẹ feel better. Torí yẹn bá tán báyìí, ayé yín tún bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, nítorí wípé Ọlọ́run ìsídàkẹ́ bẹ́ẹ̀ pé ẹ gbọ́ tọlọ́run àbí Ọlọ́run ò gbọ́ tiyín. Táwa ni Ọlọ́run yín? Ṣé ẹ tiẹ̀ lọ́rọ̀rùn gan? Mo bá yín challenge Ọlọ́run yín láàárọ̀ yìí. Tó bá jẹ́ pé ní tòótọ́ Ọlọ́run Abraham ayé ìgbà yẹn lẹ́ ń sìn ní tòótọ́, tó bá jẹ́ ní tòótọ́ Ọlọ́run Sarah tí ò ro ibi sí ọmọ ọlọ́mọ, Ọlọ́run Sarah tó sọ pé kí ọkọ òun kó lọ fẹ́ yàwó mi, Ọlọ́run Sarah tí ò sọ wípé kí ọmọ àwọn kí ọmọ ọlọ́mọ kú bí ò tiẹ̀ ṣe bímọ, tó bá jẹ́ pé òun lẹ́ ń sìn ní tòótọ́, Ọlọ́run á ṣí àgàn nínú yín, á ṣí nínú. Ọlọ́run tí ò tọ́ ìjà, Ọlọ́run Sarah tí ò tọ́jà, Ọlọ́run Sarah tí ò fìrù fọná, Ọlọ́run Sarah tí ò ní kí tọmọlọ́mọ bàjẹ́, tí ò lọ forí jálé agbọ́n lẹ̀ ń sìn, Ọlọ́run á ṣílẹ̀kùn tìyín náà. Ṣùgbọ́n tí ò bá jẹ́ yẹn, ẹ gba àdúrà lẹ́nìkẹ́ gbàdé Jẹ́ríkò, ọ̀run ò ní ṣí nítorí yín. Tó bá jẹ́ pé lóòótọ́ Jésù tẹ́ ń sìn, Jésù tí ó torí ẹlẹ́ṣẹ̀ tó bá ẹlẹ́ṣẹ̀ jẹun lẹ́ ń sìn ní tòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ Muhammed tẹ́ ń sìn, Muhammed tí àwọn fámìlì àwọn aráalé ẹ̀ gbógun tì í nígbà tó ń ṣèyìn rere, tó dẹ̀ sọ wípé ẹ fi wọ́n sílẹ̀, tí ò ní kí wọ́n dáná ogun tí wọ́n padà, tó bá jẹ́ pé Muhammed yẹn lẹ́ ń sìn ní tòótọ́, á jẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń pè la máa jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Muhammed ẹnu ọ̀fun lẹ́ ń sìn, Muhammed tiyín lẹ́ ń sìn, Muhammed ayé, Muhammed oúnjẹ tẹ́ ẹ máa jẹ, Jésù oúnjẹ tẹ́ ẹ máa jẹ lẹ́ ń polówó, Ọlọ́run oúnjẹ tá a máa jẹ, Ọlọ́run àjọ̀dún, Ọlọ́run àmùrè, Ọlọ́run ìkórè, Ọlọ́run owó igba ọmọdé, Ọlọ́run ìdámẹ́wàá lẹ́ ń sìn. Àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ wòlíì, tẹ́ ẹ jálàgbà, tàwọn tó ń sìn lágbẹ́ yín á máa gbà ní wọn ò ní rí gbà. Ìṣòro ayé á máa bá wọn ní kò lè wọn lọ, wọn ò lè là, ọgbọ́n wọn ò lè ṣí. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Ẹ wá mọ nǹkan tó mú ọ̀rọ̀ yìí wá. American kan ó ń mimic orin kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹ̀rìn mímọ́ funfun báláwú, àfàwé ò sí láyé lọ́run o. Orin yẹn ló ń mimic. Èèyàn kan wá kọ sí comment section, ó wá ní ha, Nigerians, ó ní wọ́n mọ Ọlọ́run kí, ó ní àmọ́ ṣe rí àmọ́ tó sọ yẹn, ìmísí yẹn kò wá fún mi ni. Nǹkan tí mò ń sọ lọ́rọ̀ yìí, ìmísí yẹn wá, ó kàn gbé wá straight pé ah, àmọ́ lóòótọ́ ẹ sì ń bẹ ni pé ẹ̀ ń sin Ọlọ́run, ṣùgbọ́n ta ni Ọlọ́run tẹ̀ ń sìn?
Ṣé Ọlọ́run lẹ́ ń sìn ní tòótọ́? Ó yá, mo wá dúró lénìí gẹ́gẹ́ fún ẹ̀yin pastors. Mo dúró lénìí gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́, mo dúró lénìí fún ẹ̀yin tẹ́ ń condemn iṣẹ́ tí mò ń ṣe. Mo dúró lénìí fún ẹ̀yin pastors tẹ́ claim pé ń ṣe Ọlọ́run, ẹni olùṣọ́àgùtàn. Mo dúró lénìí fún ẹ̀yin akọrin ẹ̀mí tẹ́ pera yín ní akọrin ẹ̀mí. Mo dúró lénìí gẹ́gẹ́ bí ẹ̀mí olùfisùn. Yes, mo dúró lénìí, èmi mo dúró bí olùfisùn yín láti máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé Ọlọ́run lẹ̀yin ń sìn ní tòótọ́? Ire o, dàbọ̀.